Ẹ̀yin èèyàn wa, lẹ́yìn ọ̀rẹ̀yìn, ìjọba àpapọ̀, ìjọba Nàìjíríà, wọ́n dárúkọ àwọn èèyàn tí wọ́n ní àwọn ni wọ́n ń fi owó rọ̀gùnrọ̀gùn tí wọ́n fi ń ṣàtìlẹ́yìn fáwọn ẹgbẹ́ afẹ̀míṣòfò ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn, àwọn èèyàn wo ni wọ́n kọ orúkọ? Ẹ wò, gbàgàdà gbàgàdà báyìí ni wọ́n kọ síta tí gbogbo ìwé ìròyìn tó ti gbé ní tí mò ń sọ yìí. Ṣùgbọ́n àwọn làmìlaka kan ń bẹ nù wọn, ṣùgbọ́n àwọn wo gangan ni now? Ẹ̀yin èèyàn, wọ́n sì tún béèrè béèrè kan: ṣé àwọn eléyìí gangan ni wọ́n ń tì wọ́n lẹ́yìn? Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa dáhùn ìbéèrè yẹn o. Bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Sáwọn tí wọ́n publish yìí gangan, sáwọn ni wọ́n ń tì wọ́n lẹ́yìn, àbí nǹkan míì sì wà ń bẹ̀? Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ gbàgbé commissioner of finance ní Bauchi tẹ́lẹ̀? Ṣé ẹ gbàgbé? Ṣé ẹ mọ̀ pé wọ́n sì ń ṣẹjọ́ lọ́wọ́lọ́wọ́ pé ó wà ní àwọn tó ń finance? Ọ̀rọ̀ yẹn gan ta bá gómìnà ìpínlẹ̀ Bauchi o. Ṣùgbọ́n mò ń bọ̀ wá sápá abẹ yẹn láti wá yànnàná. Wọ́n láwọn gangan ni wọ́n ń finance terrorism. Kì í wá sáwọn èèyàn nìkan, kódà àwọn iléeṣẹ́ kan náà wà tí wọ́n dárúkọ wọn, tí wọ́n sì kọ́, kódà gbàgàdàgbàgàdà báyìí ni wọ́n kọ́ ọkọ̀ wọn wípé àwọn iléeṣẹ́ tí wọ́n tún ń lò rèé láti máa kówó fáwọn èsì òkọ́kú. Ìyẹn mò ń bọ̀ wá lórí ẹ̀ láti wá yànnàná ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo gọ́ngọ́mọ̀ tó sọ, gọ́ngọ́ tó sọ lónìí ní Borno o. Àwọn ọmọ ológun Nàìjíríà, ìyẹn ogun ojú òfurufú ni o, àwọn NAF Nàìjíríà, wọ́n ní wọ́n ṣèèṣì ju bọ́ǹbù lu àwọn èèyàn kan láàlà Borno àti Yobe. Kódà ní bá a ti ń sọ̀rọ̀ yìí, wọ́n láwọn èèyàn bíi 50, 50 people ni wọ́n ti dágbére fáyé, tí wọ́n sì láwọn 20 míì wà nílé ìwòsàn. Ọlọ́run, ṣé kinní yìí ṣe ìdìsá? Ok, mo sì ń bọ̀ láti wá yànnàná apá abo ló ti ṣẹlẹ̀, bó o ló ṣe jẹ́ gan, màá gbẹ̀yìn èèyàn wa débẹ̀. Bákan náà, ẹ tún wá wò nǹkan dójú ẹ̀. Àwọn bandits, ẹ mọ̀ tí wọ́n ṣe ni wọ́n fún àwọn aráàlú kan ní ultimatum day pé ọjọ́ 6 péré ló kù táwọn fún wọn wípé kí wọ́n fi wá san tí àwọn ní kí wọ́n wá san, bí bẹ́ẹ̀ kọ́, àwọn ń bọ̀ wá bá wọn. Táwọn bá sì wá bá wọn, gọ̀ǹgọ̀ ó sọ. Ìlú wo tún nìyẹn tó ti ṣẹlẹ̀? Ṣé kì í ṣe pé àwọn èèyàn ti padà wọ, a ti padà wọ gàù finally Nàìjíríà báyìí? Kọ́lọ́n kúkú kó wa yọ. Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà rèé, ọ̀rọ̀ tó ń lọ ní ètò tá a ti ń fún ẹ̀yin èèyàn ní update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ìlérí wa náà la sì ń dúró lé lórí pé àwọn nǹkan tó bá ń ṣẹlẹ̀ láàrin ìlú, a ní jẹ́ kétí ẹ̀yin èèyàn kó di sí i, torí téèyàn bá wà láyé tí òun mọ̀ ti ń ṣẹlẹ̀ nínú ìlú tó ń gbé, Ọlọ́run mọ̀ sí wa ló kù ayé. Ìdí gan rèé táwa ṣe pinnu lórí ìkànnì Àràbà wípé a mọ̀ fún yín ní update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Now, lópin ọ̀sẹ̀ yìí, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ pò ń gangan ló gba gbogbo òròyìn kan, òun ni ti àwọn èèyàn tíjọba àpapọ̀ tí wọ́n taari orúkọ wọn ta. Ẹ rí i pé a ti ń pariwo, ó ti tójọ́ 3. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn wa, ká tó tẹ̀síwájú, mo kí gbogbo ẹ̀yin ojú tuntun náà o. Ẹ bá wa ṣí ẹ̀ fọ́nrán yìí, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa, kó kan àwọn ojú tuntun tí wọ́n ò tí ì mọ̀ kan nìyí, kó kàn wọ́n lára, káwọn náà lè máa jàǹfààní àwọn update tá à ń fún àwọn èèyàn lórí ìkànnì yìí. Now, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ní àwọn ni wọ́n ń finance àwọn èsìn òkọ́kú, ìyẹn àwọn terrorist, tẹ́ ẹ̀ bá gbàgbé, United Arab Emirates, àwọn ni wọ́n kọ́kọ́ dárúkọ, tí wọ́n kọ́kọ́ publish orúkọ àwọn èèyàn kan àtàwọn entity kan wípé àwọn èèyàn wọ̀nyí, àwọn ti ṣèwádìí wọn ní United Arab Emirates wípé àwọn gangan ni wọ́n ń ṣe àtìlẹ́yìn, tí wọ́n ń fowó dọ́là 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 tí wọ́n ń kó fáwọn Boko Haram, tó fi di pé wọ́n ń rówó ra àwọn nǹkan ìjà burúkú tí wọ́n ń jà, tí wọ́n fi ń pa àwọn èèyàn Nàìjíríà. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tó orílẹ̀-èdè United Arab Emirates tí wọ́n gbórúkọ yẹn jáde, orílẹ̀-èdè Nàìjíríà ò fi gbogbo ara ṣe nǹkan kan tó really ní mẹ́nẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Kódà nígbà tó yá, a gbọ́ nǹkan kan mọ́ lórí ẹ̀. Ṣùgbọ́n nígbà tó tún yá, bẹ́ẹ̀ bá gbàgbé, wọ́n Major General kan jáde, Major General Keffi, ó nígbà ayé ààrẹ Buhari wípé òun gangan ni wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi jẹ́ olórí àjọ kan tí wọ́n gbé jáde wípé àwọn tí ń da ìlú láàmú, tí wọ́n ń fowó ṣàtìlẹ́yìn fáwọn èsì òkọ́kú, káwọn arrest gbogbo, káwọn mú gbogbo wọn, kódà èyí táwọn ò bá rí mú, táwọn bá lè sábalẹ̀, káwọn ó sábalẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, lójijì.
Arákùnrin ọ̀hún ṣàlàyé yẹn, Major General yẹn, ó ní wọ́n dabarú ọ̀rọ̀ pé kódà gbogbo àwọn táwọn padà mú páwọn fẹ́ prosecute, wípé ẹni tó jẹ́ Attorney General ń gbà yẹn, pé wọn ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn, pé the only thing tó ń kàn rí ni pé wọ́n yọ nípò, wọ́n dẹ̀ dáhùn dúró. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yẹn ó jẹ lọ bẹ́ẹ̀. Tẹ́ ẹ̀ bá wá gbàgbé, lọ́dún 2022, wọ́n mú arákùnrin kan, wọ́n porúkọ ẹ̀ ní Màmú. Màmú ni wọ́n porúkọ ẹ̀. Kódà ìgbà tó ń gbìyànjú láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sí Egypt, ibẹ̀ ni wọ́n ti arrest ẹ̀. Màmú tá à ń sọ yìí, ó nílé ìwé ìròyìn kan. Kódà òun gan ló tún jẹ́ bí alágàta láìgbà tí àwọn bandit, ẹranko terrorist tí wọ́n kọlu train Nàìjíríà tó ná Àbújá, ṣe é gbàgbé, tí wọ́n fi ráyè gba àwọn èèyàn kan lẹ̀. Ṣùgbọ́n gbà tó lọ sórílẹ̀‐èdè Egypt, wọ́n arrest ẹ̀. Bí àwọn DSS arrest ẹ̀, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fa case ẹ̀ nìyẹn. Lẹ́yìn ọ̀rẹ́yìn làṣírí padà tó wípé ah ara.
Ẹ ǹlẹ́ o, nínú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta. Ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Arákùnrin bàbá ńlá financier fáwọn terrorist ni làṣírí tú. Láti ìgbà yìí wọ́n gbé lọ kóòtù, ó ní kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lónìí, ó sì wà nílé ẹjọ́. Now, àwọn orúkọ àwọn èèyàn tí wọ́n wá kà síta, orúkọ Màmú ń lọ síwájú mbẹ̀ wípé nú àwọn tí ó ń fowó ṣàtìlẹ́yìn fáwọn tí ń dà lúrú, àwọn terrorist, àwọn ISWAP, àwọn Boko Haram, àwọn bandit tí wọn ò jẹ́ ká yí ó nísinmi lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n àwọn orúkọ tí wọ́n dá yìí, 48, 48 ni wọ́n dẹ̀ dárúkọ entity yìí, àwọn iléeṣẹ́ 12. Ṣùgbọ́n orúkọ tó léwájú bẹ̀, ibẹ̀ láti rí Màmú. Màmú tí wọ́n arrest nígbà tó ń lọ sórílẹ̀‐èdè Egypt, tó fẹ́ sá kúrò Nàìjíríà, orúkọ ẹ̀ ló bọ́ wájú tó lé gbòdògbòdò. Ṣùgbọ́n kọ́ ẹ má rò pé mò ń rà àròsọ, ẹ má gbọ́ o. The list published on the website of the Nigerian Sanction Committee, NIGSAC, disclosed the nationality of those named and their specific roles and the terrorist group they were allegedly connected to. Now, ẹ wá máa gbọ́ o, àjọ kan nìyẹn o torílẹ̀-èdè Nàìjíríà gbélẹ̀ tí wọ́n ní kan sanction, kì bá jẹ́ entity ni, kì bá jẹ́ individual, àwọn èèyàn ni tí wọ́n fura sí, tí wọ́n sì ti ṣèwádìí wọn wípé wọ́n ń support àwọn èsìn òkọ́kú. Ẹ wá máa gbọ́ o, orúkọ wọn wá rèé o, bí wọ́n ṣe torúkọ yẹn rèé o. Now, Abdulsamati Oyida ń bẹ lára wọn, Muhammed Sani wọn lára wọn ni pé àwọn tí ń fowó ṣàtìlẹ́yìn fáwọn ìsìn òkọ́kúrè. Bákan náà, Abdulrahman Abdulrahman, orúkọ ẹ̀ wà ń bẹ̀. Fatima Ishaq ó ń bẹ lára wọn. Túkọ̀ Màmú, picture ẹ̀ lẹ́ ń wò yìí, òun náà wọ́n forúkọ ẹ̀ sí, wọ́n ní baba ńlá ni. Bákan náà, Yusuf Ghazali ó wà lára wọn, Muhammed Sani ń bẹ lára wọn, Abubakar Muhammed ń bẹ lára wọn, Salmudeen Hasan ara wọn ló wà, Adamu Isiaq ń bẹ lára wọn, Hasan Isa, Abdulkareem Musa, Umaru Abdullahi, Abdulrahman Ado, Bashir Yusuf, Ibrahim Ali Hasan, Muhammed Isa, Salihu Adamu àti Surajo Muhammed. Ẹ̀yin èèyàn, ṣé ẹ gbàgbé olórí àwọn Miyetti Allah, Bódéjọ, Bello Bódéjọ? Ṣé ẹ mọ̀ wípé ńgbà tí wọ́n mú kọmíṣánná nípínlẹ̀ Bauchi tí wọ́n link ẹ̀ mọ́ governor, wọ́n padà link ẹ̀ mọ́ Bello Bódéjọ? Ṣé ẹ gbàgbé olórí Miyetti Allah tí wọ́n ní owó tó ti transfer sí olórí Miyetti Allah 2.3? Now, àwọn orúkọ míì ló ti wá jáde. Now, ẹ̀yin èèyàn, kí lẹ rí sáwọn orúkọ yìí? Àwọn kan nìyẹn o. Àwọn míì tó tún wá wà nínú orúkọ, ẹ máa gbọ́ o, including Fanami Buka, Muhammed Musa, Sahabi Ismaili, Muhammed Buba. Bákan náà, wọ́n tún wá dárúkọ àwọn ẹgbẹ́ táwọn èèyàn yìí tí wọ́n tún belong sí. Ara àwọn ẹgbẹ́ tí wọ́n belong sí òun ni wọ́n pè ní Ansaru Sudan, Ansaru Islamic State West African Province, ISWAP. Wọ́n lẹ́gbẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Wọ́n láwọn kan náà, Indigenous People of Biafra, IPOB ni wọ́n. Bákan náà, Young Group, wọ́n ní àwọn kan náà, ẹgbẹ́ yẹn ni wọ́n belong sí. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí ní to àwọn orúkọ yẹn, wọ́n ń tò wọ́n bẹ́ẹ̀ yẹn. Wọ́n wá láwọn iléeṣẹ́ tí wọ́n ń lò láti máa taari owó sí wọn. Ibẹ̀ láti rí iléeṣẹ́ kan tí wọ́n pè ní West and East African General Trading Co Limited, Setting Bureau de Change Limited, G-Side Eagles Square General Trading and Co Limited, Alpha Exchange BDC, Alinya Yahaya General Enterprises. Nǹkan ń bẹ o, ẹ tún mọ̀ gbọ́ o, ìmí ìtúlélẹ̀ o: Sulaila Bashar General Enterprises, Igwe Ka Ala Enterprises, Safiusi Global Company and Lukerewa Sec. Wọ́n láwọn ẹgbẹ́ burúkú tí wọ́n wá ń lò rèé tí wọ́n fi ń taari owó sáwọn èèyàn wọ̀nyí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ já béèrè béèrè kan. Gbogbo àwọn èèyàn tí wọ́n ń dákọ yìí, tí wọ́n torúkọ wọn síta yìí, ṣèjọba ti mú wọn? Èmi fẹ́ lérò pé ìjọba gbọ́dọ̀ dá wa lóhùn ọ̀rọ̀ yìí. Ṣèjọba ti arrest wọn? Ibo ni wọ́n wà? Ṣé wọ́n ti rán àwọn kan lọ sájùlé ọ̀run, àbáwọn kan sì wà tí wọ́n ń jẹ́jọ́ nú wọn? Tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tá a lò kọjá yìí ni wọ́n ní wọ́n ń ṣe mass trial fáwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, àwọn ẹgbẹ́ burúkú burúkú yìí sá, tó ti di wípé èèyàn kan tán ní òun náà fẹ́ di senator, ó díje dupò senator ní Borno, tí wọ́n lòun ló tepo fáwọn Boko Haram, tí wọ́n sọ sẹ́wọ̀n ọdún 10 ìyẹn lọ́sẹ̀ tó kọjá yìí. Now, ẹ wá jáwó gbogbo àwọn èèyàn, àwọn iléeṣẹ́ tí wọ́n dákọ̀ yìí, ṣé wọ́n ti trace wọn? Ṣé wọ́n ti mú gbogbo àwọn èèyàn? Ṣé gbogbo àwọn iléeṣẹ́ yìí, gbogbo àwọn tó ní wọn, ṣé wọ́n ti arrest gbogbo wọn? Because kákan sọ pé a paste orúkọ, aṣọ orúkọ wọn síta kò tó. Ṣé ìjọba ti mú wọn? Ṣé wọ́n ti ṣèdájọ́ wọn, àbí wọ́n sì ń dúró tí wọ́n fẹ́ gbàdájọ́ ni? A gbọ́dọ̀ mọ state náà. Tá bá kàn sọ pé wọ́n kàn torúkọ síta lásán, àwa dákẹ́, inú wa wá ń dùn, ó kọjá abẹ́ yẹn. Ṣé gbogbo àwọn tí wọ́n dárúkọ yìí, ṣé wọ́n ti mú wọn? Ìbéèrè tá a fẹ́ kíjọba kí wọ́n bá wa dáhùn lórí abala abẹ yẹn, ìyẹn nìyẹn. Now, ẹlẹ́ẹ̀kejì tí tó ń bẹ ń bì, ẹ̀yin èèyàn, ìṣẹ̀lẹ̀ accidental bomb tó mọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó mọ̀ tó lágbára. Èèyàn 50, 50 ni wọ́n ní bọ́ǹbù tí wọ́n jù ló lọ́ọ́ bà tí wọ́n ti gbẹ̀mí mi o. Ní eléyìí ṣẹlẹ̀ ní ààlà Yobe àti ìpínlẹ̀ Borno. Wọ́n ní ọjà kan ń bẹ́ẹ̀ tí wọ́n máa ń ná lọ́sọ̀ọ̀sẹ̀. Ṣùgbọ́n kí ló ṣẹlẹ̀? Ṣé intelligence tó ti àwọn ọmọ ogun lọ́wọ́, ṣé kò sú ọ ni, àbí bò ló ṣe wá di pé àṣèṣì ju bọ́ǹbù lùyàn? Kọ́lọ̀ mọ́mọ́ jì á sí rìn. Ẹ wá mọ̀ gbọ́ o, bó ṣe ṣẹlẹ̀ gangan rèé o. Wọ́n ní ọjà yìí, ọjà ọlọ́sọ̀ọ̀sẹ̀ tí wọ́n máa ń ná ni. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ gangan tó fi di wípé bọ́ǹbù lọ bá wọn tí ń bẹ nínú ọjà, òun ni wípé wọ́n ní àwọn ọmọ ojú ogun ojú òfurufú yìí wípé wọ́n ti ń track àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram kan, pé wọ́n máa ń lọ sínú ọjà yìí, pé àwọn ni wọ́n track dénú ọjà. Wọ́n á máa lọ sínú ọjà láti lọ gbowó levy. Ó ní owó tí wọ́n lọ máa ń gbà lọ́wọ́ àwọn tó nájà yẹn every week. Tí wọ́n bá ti nájà yẹn, àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ní ó bọ́ sínú ọjà, wọ́n bẹ̀rẹ̀ sí ní máa gbowó lọ́wọ́ wọn. Ó yá, bóyá hundred hundred thousand ń gbà lọ́wọ́ wọn ni o, bóyá 1,000 ni o, gbogbo wọn tó bá ti wá nájà, wọ́n ń gbowó lọ́wọ́ wọn. Wọ́n ní intelligence yẹn làwọn wá trace lọ pé àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ni wọ́n trace dénú ọjà bọ̀. Ṣé wọ́n wá rò pé gbogbo wọn ti ń bẹ nú ọjà, ọmọ ẹgbẹ́ Boko Haram ni wọ́n ni? Bó ṣe di wípé wọ́n tú nǹkan lẹ̀ nìyẹn o. Ẹ wá máa gbọ́ o, ẹ gbọ́ o, ẹ jẹ́ nǹkan fún yín dáadáa o. Now ẹ máa gbọ́ o. The weekly market usually attracts traders and buyers from surrounding communities, including Gubio, Chiweriam and Benisheikh in Borno State, as well as Gurokayeya and Gaidam in Yobe local government. Multiple sources said the fighter jet that carried out the operation was tracking a group of suspected insurgents believed to have visited the market to collect levies from trader and obtain supply.
However, the strike reportedly missed its intended target. Ah! Ó ga o, ẹ̀yin èèyàn, sẹ́ni tó kọ́lọ̀ mọ̀ jẹ́ kéèyàn ṣẹ́ni pé téèyàn bá ń jáde, kéèyàn mọ̀ gbàdúrà. Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ni wọ́n track débẹ̀, ṣùgbọ́n àwọn tí wọ́n track débẹ̀, target wọn, wọ́n miss ẹ̀. Kàkà tí ó fi lọ bá àwọn Boko Haram, àwọn ará tó nájà ló lọ bá. Abájọ tí wọ́n fi máa ń gbàdúrà pé lọ́jọ́ tẹ́bi ń pọ̀nà, kọ́lọ̀ mọ̀ jẹ́ á sì rìn. Àwọn eléyìí báyìí, Ọlọ́run nìkan ló lè tu ẹbí wọn nú o. Kódà ẹ máa gbọ́, eyewitness sọ̀rọ̀. Eyewitness said at least 56 people have been confirmed killed, while 14 others are receiving treatment in the specialist hospital in Gaidam, Yobe. Eyewitness tó tún wá sọ̀rọ̀ yìí, ó ló òun gangan pé ọwọ́ nǹkan bíi aago 3 ó kù ṣẹ́jú 15 níṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, pé bó ṣe ṣẹlẹ̀, òun gán gbìyànjú, òun wà nú àwọn tó rescue àwọn èèyàn méjì, pé àwọn èèyàn tó ń kà lẹ́ẹ̀lẹ́ tó kú, they are 56. Ó lágbára o, àjálù burúkú yìí, kọ́lọ́n kó bá a fòpin sí o. Àwọn ọmọ ológun sì ń gbìyànjú o, ṣùgbọ́n àwọn tó ti kú yìí, kọ́lọ́n kó bu omi tútù sí àwọn ẹbí wọn, kó bù wọ́n nú, kọ́lọ́n kó sì repose soul wọn. Àbí kí ló kù tá a fẹ́ ṣe? Kọ́lọ́n kó mọ̀ jà sí rìn. Ìyẹn ìkan. Now, èyí tó wá kẹ́yìn ibẹ̀, gangan mọ̀ ń sọ ń lù yìí, ẹ wá wò ó. Àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram, ẹ mọ̀ tí wọ́n ṣe ni, wọ́n fún àwọn aráàlú ní ọjọ́ 6, 6 days ultimatum. Ṣe rí Katsina yìí, wọ́n ti kọ́kọ́ fún wọn 10 days yìí o, wípé kí wọ́n kó màlúù wá fáwọn, kí wọ́n kó àwọn àgbò wá fáwọn, pé tí wọn ò bá kó wá, àwọn fún wọn 10 days. 10 days ti wá pé, wọ́n tún wá mọ̀ọ́mọ̀ tó fún wọn ní another 6 days grace sí, wípé ó yá, àwọn ààyè fún yín ní 6 days, pé tẹ̀ bá ti wá kó wá, ẹ máa retí wá, àwọn ń bọ̀. Kọ́lọ̀ mọ̀jà sí rìn. State yìí, Katsina yìí kan náà, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ̀yin èèyàn, màá rán yín létí tẹ́ ẹ bá ti gbàgbé. Ó ní governor wọn dọ́gbọ́n kọ lẹ́tà kẹ́lẹ́kẹ́lẹ́ o níjó ní ìta gbèròyìn wọn wípé Ministry of Justice wọn, kí wọ́n bá wọn tú àwọn ẹgbẹ́ bandit, àwọn jingiri inú wọn tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n, kí wọ́n tú wọn lẹ̀, pé àwọn fẹ́ ṣe prisoner exchange. Ṣé ìgbàgbé? Now, ìpínlẹ̀ yẹn làwọn bandit tí wọ́n láwọn ṣe dí pé kán lè mọ̀mọ́ yọ àwọn èèyàn wọn lẹ́nu mọ́. Ìpínlẹ̀ yẹn rèé o. This is the same Katsina o. Torí ẹ má rí i pé ọ̀rọ̀ bandit, àwọn Boko Haram kò ṣe Boko Haram yìí, àìkúkú mọ iye àwọn tó ti sọ wípé àwọn kan ń bẹ ń jọba tí wọ́n mọ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí. Now, ẹ wá máa gbọ́ o. Resident of community in Kankia Local Government Area of Katsina State have fled their home after suspected bandits issue a 6-day ultimatum, demand 700 cattle and 1,000 sheep to prevent an attack. Ẹ̀yin náà ti gbọ́, sẹ́ni pé nǹkan ti dé. Àwọn tí governor ń bá bẹ̀bẹ̀ tán láwọn fẹ́ ṣe prisoner exchange pẹ̀lú wọn rèé o. Ẹ rí i pé mi ń tẹnu mọ́ wípé kò sí ti ń jẹ́ ìjókòó pẹ̀lú ọ̀daràn, pẹ̀lú àwọn terrorist. Terrorist is always a terrorist. Wọ́n yìí ronú pìwàdà. Kò sí tí ń jẹ́ kàláńdì radicalize àbí wọ́n ronú pìwàdà, àwọn ń rehabilitate, ẹ̀ ń rehabilitate ọ̀daràn. Ṣé ẹ̀mí ibú tí ń bẹ́nu ẹ̀ṣẹ́ lè jáde ni? Now, wọ́n làwọn fẹ́ gba mọ̀lúù 700 lọ́wọ́ àwọn èèyàn yẹn, àwọn dẹ̀ fẹ́ gba 1,000 sheep, àwọn àgùntàn nìkan kó wá fáwọn, pé bí bẹ́ẹ̀ kọ́, àwọn ń bọ̀ o. Hey, the threat contained in the letter delivered on April 6, giving the residents of Sunkutuni, Ngwa, àwọn abúlé yẹn wọ́n pọ̀ tí wọ́n fún ní lẹ́tà yẹn. Ṣùgbọ́n nípa tí ń sọ̀rọ̀ yìí, mo lè fi dá yín lójú, gbogbo abúlé yẹn ti ṣe kíni, wọ́n ti tú, àwọn èèyàn ti ya dànù. Ta ló fẹ́ kú? Gbogbo abúlé ti dahoro. Bẹ́ẹ̀ bá dé Kwara náà, àwọn abúlé kan ti ṣe kíni, ó ti dahoro. Ẹ̀yin èèyàn, ibi tọ́rọ̀ tó dérè ń lù ó, kọ́lọ́ ń kó wa yọ, kọ́lọ́ mọ̀ jẹ́ àsì ìlú yà, kọ́lọ́ mọ̀ jẹ́ àsì ayé. Mo mọ̀ wá àsì ayé wa. Àwọn tó sì wà níbi tí wọ́n ti ń fún wọn ní ultimatum yìí náà, wọ́n sì ayé wa, ṣùgbọ́n ìjọba náà rí gbogbo ẹ̀ bó ṣe ń lọ. Eléyìí lèmi tún rí tí mo tún ní ká tó mú wá fẹ́yìn èèyàn gẹ́gẹ́ bí ìlérí tá a ṣiṣẹ́ pé bàbá ṣe ráwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ó gbìyànjú ká máa fi tó yín létí. Ìdí tí a fi gbé ìkànnì Àràbà kalẹ̀ nìyẹn. Ẹ mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ pé gbogbo gbàkígbà lẹ́ ń tì wá lẹ́yìn. Ọlọ́run ní dẹ́yìn náà dọ́rọ̀ yín. Ẹ ṣeun, àmọ̀rírì àtìlẹ́yìn tẹ́ ń fún wa ní gbogbo ìgbà. Tó bá tún yá láìpẹ́ láì jìnnà, àtúmọ̀ tuntun wá fún ẹ̀yin èèyàn wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá.